Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Tó ṣèlérí tó mú lérí ṣẹ. Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀. Wíwá tí mo wà láyé o, agbára mi kọ́. Wíwá tí mo wà láyé, ògo ni forúkọ rẹ̀. Ní orúkọ tí Baba, ní orúkọ tí Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Alágbára ńlá Ọlọ́run àánú, a dúpẹ́, a yìn yín Olúwa. A fi ọpẹ́ àti ògo fún yín fún Sunday ọjọ́ òní, ẹni tí ń ṣe second Sunday of December 2021. Bàbá Ọlọ́run ayọ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́, alágbára ńlá Jésù, gba ọpẹ́ wa. Bàbá, gba ìyìn. O ṣé fún àánú tí a rí gbà fún Sunday ọjọ́ òní. Ògo ni forúkọ mímọ́ yín lé òkè ọ̀run. Jésù Olúwa wa. Àmín. Ará, ẹ bá mi ká lọ, ilẹ̀kùn àánú ṣí sílẹ̀, alábàárò kan kò sí, àfi Jésù Olúwa. Á dára fún yín ẹ̀yin ọmọ Ọlọ́run. Á dára fún yín ẹ̀yin ọmọ Ọlọ́run. Á dára fún yín ẹ̀yin ọmọ Ọlọ́run. Bíbélì jẹ́ ká mọ̀ pé ó ní gbogbo wa pátápátá ni ọmọ Ọlọ́run. Àmọ́ ẹni tí ó bá wá wu ìwà òdì, òun lọmọ èṣù. Kò dẹ̀ sí ẹni tí kò ní ẹ̀mí òdì kejì, but à ń tọrọ fún àánú Ọlọ́run pé k'Olúwa kó yí wa ní ìgbà, k'Olúwa kó yí ìgbà burúkú wa padà sí rere. Èmi gbà ládùúrà fún ẹ àti èmi pé ìgbà burúkú wa, k'Ọlọ́run kó yí padà sí rere. Àmọ́ fún ẹni tí ó bá ṣetán láti ronúpìwàdà ni. Kí ló gbé mi wá ní ọjọ́ tí òní láti tún wá sọ̀rọ̀ lórí Yorùbá Nation? Kí ló gbé mi wá? Jọ̀ọ́ ará mi, màá sáré ya sọ ìtàn kékeré kan fún ẹ. Ní ọdún pípẹ́, ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀, nígbà tí mo yìí wà ní Celestial Church ní Belgium, ní Brussels. Then nígbà tí mo kúrò ní Brussels, a wá sí Antwerp, yes, of course. But ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Celestial ní ọdún náà lọ́hùn. Ìgbà yẹn, Bàbá Máforíkàn, Reverend Máforíkàn ló jẹ́ pastor of Celestial Church worldwide. Nǹkan ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣe revival, mo ní wọn ò ní ṣe revival yẹn láì jẹ́ wípé you settle what is on ground. Ẹ ní ṣe revival, tẹ́ bá gbàdúrà, àdúrà yín ò ní gbà. Bàbá wọ́n ní, ẹ ta ló sọ̀rọ̀? Mo ní bẹ́ẹ̀ ni, èmi ni mo wà nílé àánú, èmi ni. Mo ní èmi ni. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá gbàdúrà bàbá, àdúrà yín ò ní gbà. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ o, you must settle it first. Wọ́n pè meeting láàrin ìṣẹ́jú. Kọ́lọ́run kó foríjì bàbá oníyẹ̀ẹ́, òun náà ti ṣaláìsí lọ́jọ́ tòní. He was the one that head, how do you call it, London and head, kí ló ti ń porúkọ, Ireland nígbà náà lọ́hùn. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ò tẹ́ bá gbàdúrà, bàbá kí ló ti ń porúkọ ẹ, Olú Òṣòdì of Ailara Parish, of Ailara Parish, of Ailara Parish, Olú Òṣòdì, ọ̀wọ́n náà wà níbí lọ́dún náà lọ́hùn. Nígbà tí wọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n wá parí ẹ̀, wọ́n wá suspend olùṣọ́ àgùntàn yẹn. After hours, wọ́n tún ṣe meeting mi, wọ́n lọ, wọ́n ní Ọlọ́run sọ pé òun ti dáríjì. Wọ́n lọ sí Brussels, mo lọ bá wọn ní Brussels. Mo ní bàbá, Olúwa ní kí n sọ fún, Olúwa rán mi sí yín, but wọ́n ní kí n pe àwọn delegate yín, àwọn tó tẹ̀lé yín wá, pé lójú wọn ni mo gbọ́dọ̀ ti fún yín ní message. Bàbá Òṣòdì àti bàbá Oníyẹ, wọ́n dúró, mo pè wọ́n, wọ́n dúró. Wọ́n ní kí lolúwa wí? Mo lólúwa sọ wípé bàbá parọ́, wọ́n fi orúkọ Ọlọ́run parọ́. Wọ́n ní bàbá, kò sí tó kàn wọ́n o. Wọ́n ní Olúwa, wọ́n ní ó sọ pé Olúwa sọ wípé ẹ̀yin dẹ̀ lolúwa rán sí. Well, ẹ lè máa lọ sà, iṣẹ́ tọ́lọ́run rán mi ni mo ti jẹ́. Ó ní tó bá di ọjọ́ kejì, Ayọ̀, tó bá jẹ́ pé Ọlọ́run ló wí fún ìwọ, ìwọ padà wá kó wá gba èsì. Nígbà tó di ọjọ́ kejì, mo lọ bá bàbá Máforíkàn.
Nígbà tí mo dé church rẹ, kí ló ti ń porúkọ Olùṣọ́àgùtàn Davis ní Brussels, kí ló ti ń porúkọ ìyá ẹ lè, you can bear me witness, ìyá ọlọ́mọ plenty ní Belgium, you can bear me witness. Ìyá ọlọ́mọ plenty ní, "Alàgbà Ayọ̀, please, ẹ jọ̀ọ́ Alàgbà Ayọ̀, ẹ má forí wórí pẹ̀lú àwọn bàbá yìí." Mo ní Olúwa ló rán mi níṣẹ́, kì í ṣe ènìyàn. Sẹ́yìn ò wo àmùrè ní nínú kẹ́ wo àmùrè tí Olúwa dè mí, ọba tí ń deni lámùrè tí kì í tú. Ọlọ́run ẹ̀mí mímọ́, ògo ní forúkọ rẹ lókè ọ̀run. Mo fi ọpẹ́ fún Olúwa, mo fi ògo fún ọ. Bàbá kọrin, ó ní Ayọ̀túndé o, Ayọ̀túndé, Ayọ̀túndé, Ọlọ́run ayọ̀ sọ̀kalẹ̀ sáàrin wa. Ó ní ayọ̀ lótìtọ́ ló sọ pé Olúwa wí lótìtọ́, wòlíì Ọlọ́run nìwọ, ìwọ ní ìgboyà, ìwọ sì padà wá. Ó ní bẹ́ẹ̀ ni, èmi ni mo dáríjì, kì í ṣe Ọlọ́run. Mo ní that is it, ṣé ẹ̀yin, not Ọlọ́run. Nítorí náà àwa ń sọ ní wákàtí yìí, lótìtọ́ lódodo, ní ọdún tó kọjá, ẹ̀mí ọ̀run jẹ́ kí n rí Ọba Ẹni Ìtàn Ògúnwùsì. Lótìtọ́ Ọlọ́run ló fún ẹ ní orí ọ̀fẹ́ láti dé adé yìí, àmọ́ nípa ti wípé o ní Jagaban, òun ni Ọlọ́run pè pé kó wá ṣe president nílùú Nàìjíríà, but kì í ṣe nílùú Yorùbá. Jagaban, Jagaban is not, kì í ṣe aṣáájú Yorùbá. Point of correction, sir, is not aṣáájú Yorùbá. I senior you in age, but nípa tí orí ọ̀fẹ́ ta ti fún ẹ ní ọba aládé àti nípa tí orí ọ̀fẹ́ ta fún èmi láti jẹ́ wòlíì, wòlíì á sì máa sọ̀rọ̀ fún ọba. Bẹ́ẹ̀ ni láyé Mósè àti Aaron, Ọlọ́run ń gba ẹnu Aaron sọ̀rọ̀ ni. Kò tí ì sí doctor. Tí àwọn èèyàn bá sick, á ní go to the priest, they will examine you and see exactly irú sickness wo ló ń bá ẹ jà. Wọ́n á examine sickness tó ń ṣe ẹ́. Sickness wo ló ń ṣe yín gangan, ẹ̀yin lọ́balọ́ba Nàìjíríà, ẹ̀yin lọ́balọ́ba ilẹ̀ Yorùbá àti ẹ̀yin pásítọ̀ wọ̀nyí? Nígbà tí ọba Ògúnwùsì máa jáde, ó ní Sunday ọmọ Adéyẹmọ ó bú wa. Ta lẹni tí ò bá bú tí ò bá ṣẹ̀yìn? Pásítọ̀ wo ni ò bá bú tí kò bá ń ṣe ẹ̀yin bàbá bàbá wọ̀nyí? Psalm 56, ó ní wọ́n sì ń lépa ẹ̀mí mi láìṣẹ̀, wọ́n lọ́wọ́n fẹ́ pa mí. Òun ni David wí nígbà táwọn Philistines, ní ìgbà tí wọ́n mú dé tán fẹ́ pa David. Ẹ wá ń lépa ẹ̀mí Chief Sunday Igboho, ẹni tí Ọlọ́run ti fún, ẹni tí Ọlọ́run ti yàn. Ògo ní forúkọ Ọlọ́run lókè ọ̀run. Asán ni gbogbo ohun tí ẹ ṣe, asán ni. Ilẹ̀ Yorùbá is coming to stay. I speak as a prophet of God. I'm here in Belgium, Prophet Ayọ̀délé Olúdípẹ̀, Belgium. Orúkọ mi kò yí padà. I'm speaking under the authority of God. Ipe ilẹ̀ Yorùbá will surely come to stand, but ní ọjọ́ wo? Ọlọ́run ló mọjọ́ àti àkókò náà, but kò pẹ́ mọ́. Gbogbo ogun tí ẹgbẹ́ ti Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ is coming back surely to every one of you. Kò pẹ́ mọ́. Is coming back. Is coming back. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa rí ogun tí ẹ ti jà á, ó máa bẹ̀rẹ̀ sí ní máa return padà sí yín. You cannot escape it. None of you can escape it. Kò sí kankan nínú yín tó lè, ẹ ò lè escape ẹ. Ẹ ò lè escape ẹ. I speak under the option of God and under the authority of God. And you pastors are deceiving yourself. Ẹ̀yin tẹ́ ń gba billions billions lọ́wọ́ àwọn politicians. Tẹ́ wá sọ ilẹ̀ Yorùbá, tẹ́ sọ Nàìjíríà di ahoro, and you call yourself pastors. Lótìtọ́, yes, wọ́n ní gbogbo wa ní òdúró níwájú Olúwa, àtèwe àti àgbà, a ó sì rojọ́ wa, gbogbo ayé ló ṣẹ̀. Yes, we agree. For every man sin and short of glory of God. Ǹjẹ́ a lè continue láti máa dá ẹ̀ṣẹ̀ ká sì máa tọrọ fún orí ọ̀fẹ́ pé the Lord is good? You join all those fraudsters paying money to your account, buying jet, turn the whole country, the whole continent to zero, and you're proud and calling yourself a pastor. Yes, we know we are all sin, but ṣé a lè continue? Ṣé a lè máa dá ẹ̀ṣẹ̀ lọ nípa ti àánú ká dẹ̀ máa sọ pé wow, it is well? It is not well. You these GOs, it is not well.
It is not well. It is not well. You need to repent now. I'm talking to all GOs in Nigeria, especially in Yoruba land. All GOs, kò yọ ẹnì kankan sílẹ̀. Títí lọ dórí Oyèdépò, kò yọ ẹnì Oyèdépò, títí Oyèdépò, kò yọ ẹnì kankan sílẹ̀, àti bàbá Adébóyè, kò yọ ẹnì kankan yín sílẹ̀. You need to repent. You need to change your attitude. You need to change it. Ẹ jọ̀wọ́, ẹ bá mi forward ẹ, forward this message. Let it go. I'm begging you. I'm just only begging you. Let it move forward and let this pastor see it and let them make a change now. They have turned that country to become non-entity by their fraud attitude and gang style of pastors. It is well, brethren. It shall be well with you. Etí tó gbọ́ mi, etí náà ò ní di lórúkọ Jésù. It shall be well with you. Today is the second Sunday, 12th of December. 12 12 of December 2021. Èmi gbàládùra fún ẹ pé á dára fún ẹ, á sì sàn fún ẹ lórúkọ Jésù. Either you forward it or you don't forward it. Èmi ń sọ fún ẹ pé á dára fún ẹ tọmọtọmọ, tayátayá, á sì sàn fún ẹ lórúkọ.